Move because mọ́tò oríṣiríṣi ni. Jaguar máa move ju Ford lọ, Range Rover máa move ju Vauxhall lọ. So depending on the kind of car tó bá ń drive, wàá kúrò fáwọn tó ní Jaguar tó fẹ́ kọjá, àwọn tó ní Maserati, wàá kúrò lọ́nà fún wọn, torí tá a bá ti bọ́ sórí M1, ẹ tẹ́ bá ń bẹ̀ wá ànígbọ́, tẹ́ bá sọ pé ó ti tó, ànídá yín lóhùn. Àìtí bọ́ sórí M1 ni. Tá a bá ti bọ́ sórí M1, tẹ́ bá ti bẹ̀ wá ànídáhùn, a máa délé òkú díẹ̀. Orí M1 ni, orí M1 la máa end up sí ká tó padà sórí negotiation table, torí pé VW lélẹ́yìí, òun náà indicate kò lè gbọ́dọ̀ fún láyè kó lọ. Ṣé wọn náà ti rí London Luton Bedford M1? Ṣé bí kò sódodo ní Nàìjíríà? Irọ́ lẹ pa, òdodo kankan sí mọ́. Kò sí òdodo kankan mọ́. Irọ́, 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 irọ́. 419 country, corruption country, fraudulent country, security zero, education zero, welfare zero, road network zero. Nothing is working after 63 years. Giant of ants, Nigeria, giant of ants. Ó ṣe àsìkò dẹ̀ ti tó báyìí. Time for us to go home. A ṣe Nàìjíríà ọ̀nà kò ṣiṣẹ́. This is the time. Ẹ ká wá máa bá tiwa lọ báyìí. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí pé orí bíbá ló ń pè ní M1. Tẹ bá ń gbọ́ tí bá ń pè M1, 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 tó bá mọ tó ń pè lẹ́ M1, ó ti rí nísìn. Mo kàn ní kí mo sọ fún yín pé the next show tí bá máa gbọ́ orí M1, màá show yín. Just coming back from Northampton, heading back to London. So ti rí M1, Luton 19 miles, London 49 miles. Sọjọ́ tí Yorùbá Nation bá ti bọ́ sórí M1, bẹ́ẹ̀ bá bẹ̀ wá ní dáyín lóhùn, bẹ́ẹ̀ bá sọ pé ó ti tó, àní gbọ́, torí wèrè ní yín, wèrè, wèrè lẹ́yìn olóṣèlú, wèrè ní yín. Gbogbo yín la máa lé mú pátá lórí M1. Tá a bá ti bọ́ sórí M1, a máa já pátá anybody, a máa já ṣòkòtò gbogbo yín wọlé, gbogbo yín pátápátá, torí ẹ̀ ní dáhùn. So bí yàn kan bá ní a máa gba Yorùbá Nation, ẹ a kàn máa gba Yorùbá Nation bá ṣe pariwo lórí social media, ọmọ preambles ní gbogbo tá a ṣe ń ṣe yẹn, awareness and campaign la ṣe ń ṣe. Tá a bá máa gba Yorùbá Nation, a máa bọ́ sórí M1 gidi, a máa àníwójú anybody, a máa díjú wa tán. Béèyàn kan bá sọ fún yín pé ẹ sùúrù lẹ máa fi gba Yorùbá Nation, ẹni kan tuntun ẹ̀dànù pé Kóìkì ló sọ bẹ́ẹ̀. A lè fi sùúrù gba Yorùbá Nation. Orí M1 láti máa gba Yorùbá Nation. Tá a bá ti wà lórí M1, ẹ̀hẹ́n, àyà ṣòkòtò ara wa so that àgbáyé wa bá wa dá sí. Ìgbà yẹn ni UN máa kó security tí wọ́n wá sísàlẹ̀ tó ń pè ní àwọn security tó máa wá protect wa against the monsters, terrorist security tẹ́ni ẹ ní Nàìjíríà nísìn. Amazon building ló wà lẹ́gbẹ̀ẹ́ mi, Amazon, H&M. Amazon employ how many thousands of workers? H&M the same thing. Tá a bá ń sọ pé a fẹ́ Yorùbá Nation ní, "Shut up, you don't want Yorùbá Nation, come back home, come back to Nigeria, come and lead us." Bomb bastard, orí ẹ̀ ò pé. Mò ń bọ̀, mò ń bọ̀ wá lead ẹ o. Ìyá máa jẹ ṣégè sí lára. Ẹ lọ dìbò, ẹ ti wọlé, èmi ló kàn. Ẹ ti dìbò báyẹn, ti wọlé, ìyá máa jẹ anybody nínú yín. We warn you, we told you. A sọ fún yín pé kẹ má believe Tinubu. Kẹ bá ti believe Tinubu, ìyà ló máa jẹ gbogbo wa. So àtàwọn táwa l'abroad, àwa máa fowó ránṣẹ́, owó yàn ní ká yín, because exchange rate is £1 to ₦2,070 as of today. Bàbá fún yín 100,000, kò lè tó, kò ra kankan. Inflation ti pa gbogbo yín. A dẹ̀ sọ pé kájọ máa lọ together. Ẹni ẹ fẹ́ Nàìjíríà, ẹ má ṣe Nàìjíríà lọ, kẹfà wá sílẹ̀ l'abroad náà, káwa máa ṣiṣẹ́ ká máa sórí. Ajá kan ló wà ní mọ́tò yẹn nísìn. Ajá yẹn ó ní ó wà valuable ju ẹni tó wà Nàìjíríà lọ bó ṣe wà yẹn. Yẹn kúrò lẹ́yìn ẹ̀. Ṣé wọn náà ti rí ajá yẹn? Doggy doggy, hello, doggy doggy, doggy doggy.
Now wọ́n ti náà máa reduce ẹ̀ 50, wà wá drop ẹ̀ wálẹ̀ pátápátá. You gotta obey. Ẹ̀yin ò fẹ́ obey, a ní kẹ́ ṣe sùúrù. Ẹ̀ ojú ń kan yín. Ẹ̀ ìgbà ọlá máa gba Yorùbá nation? Ìwọ ọmọ ọdún tó ti ń ṣe Nàìjíríà bọ̀, Nàìjíríà tó ti ń run for over 63 years. Sórí London Dunstable Luton M1, ẹ̀yìn báyìí ló ń pè lẹ́ M1. So wọ́n ní ká drop ẹ̀ sí 50. O gbọ́dọ̀ obey rules. Wàá já wálẹ̀, wàá já speed ẹ̀ wálẹ̀, wàá já wálẹ̀, wàá já wálẹ̀, wàá já wálẹ̀, wàá já wálẹ̀ dáadáa. Ẹ̀ẹ́n, torí mo ní ta bá ti bọ́ sórí M1, oríṣiríṣi la máa pàdé lórí M1. Bẹ́ẹ̀ bá pè wá nídàá yín lóhùn, tẹ́ bá ní ó ti tó wà nídàá yín lóhùn, torí M yẹn gangan òun wọ́n ní nínú Nàìjíríà. Tó bí àbá sọ fún yín pé a máa gba, wọ́n ṣe expansion ni o.